Jẹun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Wọ́n pa ẹ́ lọ́mọ, ọmọ ológo, ọmọ ológo, ọmọ tọ́lọ́run ti yàn tó máa gbọ́n ìyà kúrò lára ẹ. Wọ́n pa á dànù mọ́ ẹ lọ́wọ́. Ó tún pàdí pọ̀ mọ́ wọn. Ó pàdí, ó ṣàkìdí bọnú ilé ti ìyàwó ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tó ń gang tó ń pa ọmọ ẹ̀ dànù náà nìyẹn. Àwọn náà ló tún sì jókòó tì. Ó tún ṣe tán, ó tún ní ẹ lọ gba lọ́ọ̀yà, ẹ lọ gba lọ́ọ̀yà against bàbá Mohbad. Ẹ fẹ́ rí wàhálà. Ẹ ti wo bàbá Mohbad pé ọ̀dẹ̀ ni, pé kò léèyàn, kò ní. Ẹ fẹ́ wàhálà, lẹ fẹ́ kàn wàhálà. Ẹ̀yin ẹ lọ sùn ẹ̀. Ẹ tún ṣe tán, ẹ lẹ́ẹ̀ lọ gbé Mohbad, ẹ lọ sí. Excuse me. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá Mohbad lòun ò tí ì sin ọmọ òun, ẹ fi sílẹ̀. Kí ni wàhálà délé bá yín sí? Ẹ̀yin ló bí ọmọ ni. Kí ló dé sẹ́? Kí ló dé táyé yín bàjẹ́ báyìí, ẹ̀yin set èèyàn kan? Ah ah. Ó lóun fẹ́ justice fún ọmọ òun. Ẹ dẹ̀ ní sùúrù fún un. Ẹ jẹ́ kó gba justice. We need justice. Irọ́ lẹ pa. We need justice for Mohbad. Justice for Mohbad. We need justice for Mohbad. Àṣírí yín ti fẹ́ tú báyìí. Gbogbo evidence ti wà lẹ̀. We have a lot of evidence right now of how you guys killed that boy in the house. Now you want to go and bury him so that everything will just die like that. You are a liar. You are a liar. It is not time to bury Mohbad. It is not time. Justice. All we need right now for Mohbad is justice. Justice for Mohbad. Justice for Mohbad. No one is allowed to bury Mohbad right now. The father said he's not ready to bury Mohbad right now. He needs justice. Why do you guys want to go and bury him? What is your problem? It's not your son. It's not your child. It's his son. We have to follow his instruction. Whatever Pastor Mr. Aloba, Mr. Aloba, Joseph Aloba, whatever he wants, that is what we're going to do. He wants justice for Mohbad. Justice for Mohbad. Why do you guys want to go and bury him? What is your problem? Most especially ẹ tó Díkè àti idiot ọ̀rẹ́ ìkejì ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ̀dẹ̀dẹ̀yìn. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀yìn, ẹ̀yìn kọ́ ló bí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, whatever you call yourself, Tonto whatever. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ayé tí ń ṣe yín. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá ẹ lòun ò tí ì sí, ẹ fi sílẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ kẹ́yìn burúkú sókè tẹ́ lọ ra casket, ẹ lọ fìdí gba casket. Ẹni ẹ fún yín ní casket lọ́fẹ̀ẹ́. Ẹ lọ fi gbókùn, ẹ lọ fi kú Mohbad gbókùn ní Ebony. Lẹ yọ̀ ṣẹ̀rẹ̀ níbẹ̀. Tẹ́ ẹ lọ fi advertise ara yín nílé oní casket. Àríyìn níjọ́ ń tẹ́ yọ̀ ṣẹ̀rẹ̀ nílé oní casket. Ó lè jẹ́ casket àwọn ọmọ tí yín tẹ́ bí lẹ fẹ́ràn kẹ́ máa kẹ́yìn sókè bẹ́ẹ̀ yẹn, kínú yín máa dùn. Tí inú yín dùn, ẹ tiẹ̀ tún jó. Ẹ tún jó, ẹ ń jó, ẹ ń jó nílé oní casket. Ẹ fẹ́ ra casket ẹgbẹ́ ọmọ yín. Ẹ ń jó níbẹ̀. Ẹ entice àwọn ẹ entice MD Ebony. Ẹ lọ advertise ara yín, ẹ lẹ́ẹ̀ ra casket. Ọlọ́mọ lòun ò tí ì sin ọmọ òun. Kí ni wàhálà tó délé bá yín? Àmọ́ àṣírí yín máa tú gbogbo yín pátápátá. Àfi tí Ọlọ́run ò bá jẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run lọ́lọ́run dẹ̀ máa jẹ́ títí ayé. Àṣírí gbogbo yín máa tú. Ẹ̀yin tẹ́ gang up, tẹ́ gún ọmọ, tẹ́ gún Mohbad, tẹ́ gún pa, tẹ́ gún lọ́bẹ pa. Àṣírí gbogbo yín máa tú. Bólúwa ti bẹ̀ tẹ̀mí rẹ̀ bẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n à ń kéde o, à ń kéde o. Ẹ gbọ́dọ̀ sí Mohbad. Ẹ gbọ́dọ̀ sí Mohbad. Ẹ gbọ́dọ̀ sí Mohbad o. Ẹ gbọ́dọ̀ sí Mohbad. It is not time to bury him. Just leave that boy alone. Leave him alone until his father is ready to bury him. Leave the guy alone. Don't rush. Why are you rushing? Because you are about to be exposed.
To be exposed. So now you want to go and bury him. You want to go and bury him so that everything will just die dead. Just like that. Just like that. Why you so wicked? Ìyábọ̀ Òjó and Tonto whatever, Tonto Dikeh, whatever you call yourself. Ẹ ti fi gbókùn, ẹ ti lọ́ọ́ fi jẹ, ẹ ti fi ọ̀rọ̀ Mohbad gbókùn. Ẹ ti fi gboyè ní APC, orí yín ti burú dànù. Orí yín burú dànù. Àfi tẹ́yìn náà bá bí àwọn ọmọ ti yín. Leave that boy alone. Mr. Joseph Aloba is not ready to bury that boy. He's not ready to bury Mohbad. We are not ready. We the family. We are the family of Mohbad. Of Mohbad. We are the family of Pastor Aloba, Joseph Aloba. We are not ready. We are not ready to bury Mohbad now. We are not ready until justice is being given. We need justice. We need justice for Mohbad, for Mohbad death. We need justice. We are not burying him now. The father has spoken out. When the father is ready, when Mr. Joseph Aloba is ready to bury Mohbad, he will announce to everybody. Everybody will hear about it. He will notify everybody. We are not ready now. We are not ready. We are the family of Joseph Aloba, Baba Mohbad, Mohbad father. We are not ready to bury Mohbad. It's not time until we get justice. We need justice for Mohbad.